Fẹ́ràn mi láìṣẹ̀
You are my Valentine.
Lórí irọ́.
You are my boo.
Lórí irọ́.
You are my baby.
Lórí irọ́.
Without you, I cannot swallow food.
Lórí irọ́.
Ah, without you, I cannot breathe.
Lórí irọ́.
I wish I met you before I married my wife.
Lórí irọ́.
Gbogbo ẹ̀ lórí kíni?
Lórí irọ́.
Ah, brothers and sisters.
Ẹ̀yin ọmọkùnrin àti ọmọbìnrin.
Sisters in the Lord.
Ẹ̀yin ọmọbìnrin nínú Olúwa.
What are you doing?
Kí ni ṣe?
Valentine is just one day.
Ọjọ́ kan ṣoṣo ni Valentine rí.
One day.
Ọjọ́ kan.
One day. You will now allow one boy.
Ọjọ́ kan ni. Ó wà wá jẹ́ kó ọmọkùnrin lásán kan.
One boy that does not even have plan for his future yet.
Ọmọkùnrin rádaràda. Wọ́n ní gan kọjá pé ní ọ̀nà fún ayé rẹ̀ ẹni rònú ayé tiẹ̀.
He will come and be brainwashing you.
Ala máa mórí rẹ̀ agbóná, a máa yí orí rẹ̀.
He will be talking to you with sugar coated tongue.
A máa fọ̀rọ̀ dídùn dídùn dídùn, a máa fi yí ọ lọ́kàn.
He will buy you teddy bear,
A ra teddy bear kọ́.
flower rose, àti perfume.
A tún gbé fúláwà lé. A tún gbé kìnìún ọ̀fẹ́ sára.
Gbogbo bill ẹ̀ ò tẹ̀ tí ju 8,000 lọ.
Gbogbo ohun wíwí bẹ́ẹ̀ kọ́ 10,000 o.
Because of that now, they will carry you to eatery.
Nítorí yẹn ni. Alágbé ọ̀rẹ́ bí ọtí ajàjẹnu.
You will go and eat food.
Wàá jàjẹnu.
You will go and eat food.
Wàá jọjọ́ ọ̀la rẹ mọ́ jíjẹ.
And you will forget the daughter of whom you are.
Wàá lágbàgbé ọmọ ni ò í ṣe.
Some people have eaten such a food
Ọ̀yàn ọ̀pọ̀lọpọ̀ ló ti jẹ́rú jíjẹ bẹ́ẹ̀.
and they have taken their glory away.
Wọ́n dẹ̀ ti gbògórin lọ.
They have taken their pride away.
Wọ́n ti gbògórin àti ọjọ́ ọ̀la ni Uyì rí wọn ti gbà á.
They have taken their decency away. Do you know that some children of God, they did not even have plan to commit sin?
Ìjọ ọmọ kéèyàn ọmọ Ọlọ́run mìíràn. Wọ́n tó gbèrò láti dẹ́ṣẹ̀ o.
Some girls want to keep themselves so.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló jẹ́ pé ó fẹ́ fira rẹ̀ débẹ̀ títí di ọkọ rẹ̀ bá dé.
But you know, at times they are not wise.
Ṣùgbọ́n gbọ́n.
What do you think a boy is looking for
Kí o rò pé ọmọkùnrin mi wá?
when he's carrying you every year? Here and there.
Níbo mi gbé ọ lọ́dọọdún ọdún èsì ó gbé ọdún ni ó gbé ọdún tó gbé ọ ọdọọdún ló mi gbé ọ.
Every year he's carrying you. So you think he will not ask for anything?
O rò pé máa béèrè nǹkan kan lọ́rẹ̀.
Sister, sister, open your eyes.
Àǹtí. Àǹtí. Lajú rẹ̀.
Valentine is one day.
Ọjọ́ kan ní Valentine o.
Valentine is one day.
Ọjọ́ kan ṣoṣo ní o.
Please keep yourself.
Múra rẹ para rẹ mọ́.
Oh, what I want to say now, I don't know how to say it in English.
Mo mọ fẹ́ sọ ọmọbìnrin yẹn mọ̀ bó ṣe lè sọ lédè
Ẹ má jẹ́ kó fi búrẹ́dì kún yín lómi ọbẹ̀ jẹ́.
Òun fẹ́ wí náà ló ti wí ni o mọ̀ jẹun fọgbọ́n ẹ̀wẹ́ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín.
Ẹ má jẹ́ kó fi búrẹ́dì kún yín lómi ọbẹ̀ lọ.
Mọ̀ jẹun fọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín gbé gbogbo rẹ lọ́rẹ.
Àwọn boys tó wà níta yìí, wọ́n burú gan o.
Ìyẹn ọkùnrin ọmọkùnrin wà níta àìsàn nìyẹn.
These boys are not smiling.
Àìsàn nìyẹn.
My sister in the Lord, please.
Arábìnrin nínú Olúwa. Jọ̀wọ́.
Valentine is like every other day.
Valentine Ó dàbí gbogbo ọjọ́ Ó Jésù ń ṣe kọ́nìyàn fìfẹ́ hàn ọmọ rẹ̀ kejì rẹ̀.
You can share love with your friends. You can give something for the less privileged.
Yàrá mìíràn kù díẹ̀ káàtó olè là fún ọ nù.
Even your parents can be your vow.
Yan bàbá rẹ̀ àti màmá rẹ̀ lè jẹ́ fáàlì rẹ̀.
The Lord will help you.
Ọlọ́run á ràn ọ́ lọ.
Ẹ má jẹ́ kó fi búrẹ́dì kún yín lómi ọbẹ̀ lọ.
Má jẹun fọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín gbogbo rẹ̀.
Ẹ you are my baby.
Lórí irọ́.
You are my vow.
Lórí irọ́.
Ìrọ́pọ̀, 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 pọ̀, ìrọ́pọ̀.